Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Right Honourable Mudassir Ajayi Ọbaṣá, ọmọ ológun ẹja gbórúkọ Ọlọ́run tóbi fún ọjọ́ bàbá. Kí ọ̀nà Right Honourable Speaker, Right Honourable Speaker, Speaker 001, Mudassir Ajayi Ọbaṣá, new ọmọ ológun in the town. Right Honourable Speaker Mudassir Ajayi Ọbaṣá 001, àṣẹ ìlú Èkó ló wọlé yìí. À ń kí bàbá wa speaker gbogbo national, Abdulbari Saheed Saba, acting chief imam of Lagos, wọ́n kí yín. Gbogbo àwọn máàmù ọ̀nàlà, gbogbo wọn là ń kí bàbá wa speaker. Kọ́ máa wọlé, kọ́ máa rọra, àti fẹ́ bẹ̀rẹ̀ kútúbà Al-Qur'an náà. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu. Bismillahir Rahmanir Rahim. Qul a'udhu birabbil falaq, min sharri ma khalaq, wa min sharri ghasiqin idha waqab, wa min sharri hasidin idha hasad. Bismillahir Rahmanir Rahim. Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nas, min al-jinnati wan nas. Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Nígbà tí Alukurani náà délẹ̀, bàbá wa speaker tó bá ń sọ pé àwọn elétò dà, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin oní online yìí, ẹ bá wa position ara yín, ẹ jọ̀ọ́, ẹ please, please. Ẹ mọ̀ pé ẹ má yẹ kí speaker mọ̀ pé kí speaker má ẹ speaker ẹ à nípa speaker, you supposed to trust ẹ ní tẹ̀ fún speaker ní because the first ọ̀rọ̀ ńláńlá kó a tó lọ síbi real message, a lọ síbi kútúbà. Tabadẹ̀ ti délẹ̀ kútúbà, bàbá wa Fáṣọlá wọ́n ti ṣe láàsì fún wa. A máa gbé máìkì fún speaker láti ṣe the first and the closing remarks. Speaker tí wọ́n wọlé yìí, àwọn speaker Lagos State House of Assembly one, àwọn tún wá ní tí gbogbo speaker Nàìjíríà bá jókòó, wọ́n láti ní 001. Kì í ṣe pé torí pọ́jọ́ máa gégé o. Speaker ti bá jọ́ máa gégé, ọmọ agége lèmi náà, èmi náà lọ Mọ́rúkàs, àjọ ń gé lágége náà ni. So Ọlọ́run tún wá fi ń ṣe speaker. Tẹ bá débẹ̀ yẹn, ṣe speaking speaker lẹ́ máa ń jẹ́ ní àbí kí ni speaking speaker? Ẹgbẹ́ orúkọ Ọlọ́run tóbi jọ̀mọ́. Ìmáàmù Arẹ́pọ̀, oníṣẹ́jú 2 láti fi ṣe kútúbà, 2 minutes. Ìmáàmù àwọn ẹlẹ́jẹ̀, bismillah.
بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الرحمن الرحيم، الملك القدوس السلام، المؤمن المهيمن، العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. والله العالم الغيب، يسبح له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. وإلهكم إله واحد، لا إله إلا هو الرحمن الرحيم. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Wọ́n ṣe dára púpọ̀ ní gbogbo àdúgbò yìí. Wọn á jẹ́ ọmọ ládùúgbò yìí nìkan. Wọ́n ṣe káàkiri ayé, Central Mosque of Lagos. Nígbà tá a fẹ́ ṣe ilé gbogbo ọ̀nà fún ẹ̀sà tó wó gbogbo àdúgbò yìí, ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan àwọn ní wọ́n gbà fáwọn tí wọ́n mọ̀ rí. Torí bẹ́ẹ̀, torí àsìkò, Àlùkùránì ní àyà kan bẹ́ẹ̀.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa'budullaha.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا وبذي القربى والمساكين والجار ذي القربى والصاحب بالجنب
Wal والجار ذي القربى وابن السبيل
وما ملكت أيمانكم
إن الله لا
يحب من كان مختالا فخورا.
Ọlọ́run ní dáadáa ọjọ́ nìkan kan wá.
واعبدوا الله.
Ọlọ́run ní ẹ̀sìn mi ọba tí mo dá yín.
ولا تشركوا به شيئا.
Gbogbo tí ń jẹ́ ẹbọ ẹ má di mẹ́rù yín.
وبالوالدين إحسانا.
Bàbá àtìyá tí wọ́n bí ẹran tí wọ́n ń bẹ ní òsì ní ọmọ rántí gbogbo gbà.
وبذي القربى.
Gbogbo àwọn tí wọ́n wá fún àyín ẹbí àti láyé ṣàánú wọn.
واليتامى.
Gbogbo àwọn ọmọ òrukàn tí bàbá òsì àtìyá òsì fún wọn. Tí wọ́n bá tí bàbá yín bẹ̀rẹ̀ àwọn ọmọ ìṣàánú wọn.
والمساكين.
Gbogbo àwọn tí wọ́n ń sòwò tó wọ́n wọn mọ́lẹ̀ tí wọ́n wá ràn lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ ṣàánú wọn.
والجار ذي القربى.
Gbogbo àwọn tí wọ́n fẹ́lẹ́ gbẹ̀gbẹ̀ yìí tí wọ́n súnmọ́ yín, ẹ ṣàánú wọn.
والجار الجنب.
Àwọn tí wọ́n jìnnà sí yín tó yẹ pé kẹ́ ṣàánú, ẹ ṣàánú wọn.
والصاحب بالجنب.
Àwọn ọ̀rẹ́ òtó, àwọn ọ̀rẹ́ tẹ ẹjọ́ bẹ̀rẹ̀ ayé tí yóò wá sí tọ́lọ́ wá gbẹ̀yìn ga jù wọ́n lọ, ẹ ṣàánú wọn.
وابن السبيل.
Àwọn tí ọ̀nà dí má nígbà tí dàtí múnira fún, ẹ ṣàánú wọn.
وما
Torí àsìkò, bàbá gbogbo tàwa sọ̀kalẹ̀ yìí, gbogbo ẹni tẹ́kọ̀ọ́ sílẹ̀ kan náà tẹ́kọ̀ọ́ sànù ẹbí, ìsànù ara, ìsànù ọmọ òrukàn, ìsànù tó mọ̀, ìsànù tó mọ̀. Àwọn lóbìnrin ọjọ́ tí fi tó fi pírẹ́sì bí, àwọn lóbìnrin ọ̀sẹ̀ tó fi pín kan bí, àwọn lóbìnrin oṣù tó fi pín kan fún wa lọ́bí ká.
Ẹ jẹ́ agbórúkọ náà tóbi o. A dúpẹ́ fún àfáà wa. Àfáà sọ nípa dáadáa Mustapha Adékúnlé Sego. Ẹ a ní àwọn àlejò pàtàkì níbí. A dẹ̀ kì í ṣe alálàáfà tí ó máa ń gba àsìkò. Program of event ẹ̀rí pa àti ìgbowó àdúrà. So Sego dẹ̀ ní kí a fi wákàtí kan ṣiṣẹ́. Láàrin wákàtí kan ní Ọbaṣá náà dàbí àpò. So Alhaji Ọbaṣá, ẹ̀ step yín ni máa tẹ̀lé. Àwọn àfáà máa lo 50 minutes láti fi ṣiṣẹ́, a máa fi ìṣẹ́jú 10 láti fi gbowó ẹ̀hẹ́ àti ìjayò pa ẹ̀hẹ́ àtàwẹ́wẹ́ wà bá ń sọ gbogbo tó bá yá. Nísìnyí Alhaji tó sùn Fáṣọlá aláṣẹ o, wọ́n ní ká tó gbowó ká kọ́kọ́ jẹ́ kí speaker address gathering yìí. Bàbá wa speaker sir, Sego sọ̀rọ̀ kan, tẹ́ bá wo pépà tó wà lọ́wọ́ yín, number three citizen. Before then, ẹ jẹ́ kí n kí my dear sister Alhaja Kẹ́hìndé Babalọ́lá, deputy woman leader APC. Ẹ bá mi gbórúkọ náà tóbi fún wọn. Ìdá gbogbo Nàìjíríà ní o, deputy woman leader APC, àkìyìn. Tẹ bá wọ átíkù tó wà ní pépà wa yìí sir, Mr Speaker, number three, Sego ló sọ. Sego ní, "My duty is the welfare of my people." Ó wá sọ pé, "And I am doing that." Òun máa ń face a lot of challenge, àmọ́ tòun ti challenge yẹn, òun máa padà sí community ẹ̀. Inú wa wá dùn pé oríyìn ló jẹ́ fún Sego pé number three citizen bá jókòó nínú community ẹ̀. Ẹ tẹ̀ já gbórúkọ náà tóbi. Local government ní ìwà number three citizen ò ráyè débẹ̀ láti jọjọ́ yìí. Àwọn islander kì í ṣeré. Ah, speaker, Mr Speaker, ẹ̀yin kọ́ mọ̀ islander. Sego àwẹ́wẹ́ fún mi lónìí island kan fún speaker kátẹ̀ kí speaker wa káàbọ̀. Ẹ má jà ṣe yẹn ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.